Cross Gege, ó ń ta oògùn ìdú tí gbogbo ayé mọ̀, ó sì ní ìwé ẹ̀rí tó yẹ kó máa fi tà á. A sì mọ̀ wípé ìwọ àti àwọn kan lẹ́jọ́ ń dù ú, tí ìwé ẹ̀rí tí wọ́n sì pé ju tiẹ̀ lọ. Ìwé ẹ̀rí titi ẹ̀ dà? Kí o ṣàlàyé fún wa nísinsìnyí, a fẹ́ gbọ́.
Ok. Orí ẹ̀ ò pé o. O ní manners láti máa bá àgbàlagbà sọ̀rọ̀. Tó o bá ní manners tí wọ́n fi máa ń bá àgbàlagbà sọ̀rọ̀ ni, o ní máa bá mi sọ̀rọ̀ báyẹn. Anyway, ó dàbí ẹni pé 60 years kọ́ ló pé rẹ lẹ́ẹ̀kan, àbí kí ló pé?
Yes, I'm 60 years plus.
Ẹ̀hẹ́, àti kí tó wá ní? Ó bá jẹ́ 60 years plus, mo sì fi 7 years mo sì fi jù ẹ́ lọ. Àbí ló bá mi sọ?
Ohun tàbí yín kọ́ nìyẹn, ẹ dáhùn tá a béèrè lọ́wọ́ yín ni.
Gbẹ́dẹ̀ sọ́hún.
Jesus is Lord.
Gbé ogbẹ́nu búkẹ́ sọ́hún. If you yab me, I will yab you too.
If you yab me, I yab you 10 times.
Àwọn eléyìí gíran o.
Ọmọ kékeré ni ẹ nà. Ọmọ ọdún mélòó ni ẹ, ìwọ yìí? Ọmọ ọdún mélòó ni ẹ? Ó yá wèrè. Ṣé èyí máa ń mọ bí ó ṣe máa ń bá àgbàlagbà sọ̀rọ̀ ni? Wò ó bó ṣe wò mí. Mò ń mu gbó, mò ń jẹ gbó, mò ń ta gbó, mò ń fi gbó wẹ̀, mò ń fi gbó sanra. Wò ó, mo yá wèrè gan o.
I'm one. I'm a Lagos boy. I'm a Lagos boy. You are just a small boy in Lagos. Look at this.
Mi ò gbádùn o. Wo sórí pò tí mo wà yìí, ọkàn wọ́rọ̀ láti gbé mi síbẹ̀ ni o. Irú mi kọ́ ló yẹ kí n wà nípò yìí. Torí mo ya wèrè gan, mo síwín gan. Kì í dẹ́ ṣe wípé bóyá èmi nìkan mo wà níbí báyìí. Irú mi báyìí báyìí á pọ̀ ní House of Assembly. Irú mi á pọ̀ ní House of Assembly, á ya wèrè gan. Ṣé gbọ́ kó máa mọ bóyá máa báyọ̀ sọ̀rọ̀ níbí báyìí? Àbúrò pé bẹ́ẹ̀ mi máa dákú ni. Tí o bẹ́ẹ̀ mi máa dákú fún yín ni? Èmi ò ní dákú fún yín o. Èmi ò ní dákú fún yín o. Ọ̀rọ̀ ẹnu ni, àjọba exchange dialogue ni. Àjọba exchange dialogue ni. I'm a Lagos boy.
I'm a Lagos boy. I'm a Lagos boy. You are just a small boy in Lagos. Look at this boy. Mushin boy is talking to a VI boy. I live in Victoria Island. Look at Mushin boy.
Èmi ò ráyè o. Ìwọ ọmọ Mushin boy, ìwọ ọmọ Mushin boy. Ọmọ máa fi rẹ wé ọmọ Victoria Island boy. Kò jọ, kò jọra wọn náà. Kò jọra wọn. Máa ẹ má lọ fi wéra wọn, kò jọra wọn. Wo màá dáhùn question tí mo ráyè àbí kí ẹ ṣe, àbí kí sáré kó fún ẹ ní. Ṣe.
Ah! Nigeria government, wọ́n ti ya wèrè, wọ́n ti mú gbó, igbó tí ń dorí wọn rú, kókè kókè àwọn wèrè.